Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ibrahim, ẹ dákun, ẹ jẹ́ àpapọ̀ wí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
A dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àyà Nabi Muhammad
صلى الله عليه وسلم.
Ọlọ́run jọ̀ọ́ jàre dákun, gbogbo àdúrà tí àáfàá wa Sheikh Abdullatif Ẹlẹ́wẹ̀ẹ́tù tí wọ́n ṣe fáwọn bàbá, èyí tí wọ́n ṣe fáwọn àfáà àgbà, èyí tí wọ́n ṣe fún gbogbo àwọn àfáà wa, lórí bàbá wa Raisul Muallimin, bàbá wa Kọ́ọ̀kájú, bàbá wa ńlẹ̀ ńlá, bàbá wa ńlẹ̀ ọ̀wá, bàbá wa kọ́ mùsùlùwà ìzìn, bàbá wa níwàsí àgbáyé.
حفظه الله. رضي الله عنه. رضي الله عنه.
Ó fi wá dérí gbogbo àwọn àfáà wa tó ti lọ, ó fi dérí Sheikh Abdulgani Yàbò tó tán ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé wọn yìí.
رضي الله
Ọlọ́run dákun jádùá náà gbà o.
آمين يا ربي.
Èyí tí wọ́n ṣe fún àwọn bàbá wa Àlàjì àgbà tèní, hafidhahullahu wa ra'ah.
حفظه الله. شدد الله صحته.
Wa tawalla Allahu ri'ayata.
آمين يا رب.
Ẹ dákun, ẹ jẹ́ á ṣe àmín.
آمين.
Gbogbo àdúrà náà Ọlọ́run jẹ́ ó gbà.
آمين.
Wọ́n ti ṣàdúrà bàbá wa Sẹ́ríkí Màlámẹ́yìn.
حفظه الله.
Kò sì síjọ́ tá a jòkó yà yín tádùá ò nílò bá wọn. Àwọn lọ́lọ́run ṣẹ́kù fún wa. Bàbá, àárín yín àtọlọ́run, Ọlọ́run ò ní jí ó yín gẹ̀. Wọ́n fi yín lẹ̀ ńgbà kan.
آمين.
Tarfata aynin wala aqalla min dhalik.
آمين.
Wọ́n pa yín tì pẹ́ yín lẹ mọ̀.
آمين.
Ẹ dákun, ẹ ṣe ámílẹ̀ kan náà.
آمين.
Àfáà wa bàbá ọba gbẹ́kú,
حفظه الله.
Allah, wọ́n ní bàbá làwọn tẹ̀lé wọlé. Ibi wọ́n jòkó òun, ipò Àlájì àgbà ni wọ́n mú lọ́wọ́ láyè náà. Gbogbo tí ń jẹ́ lọ́ba lọ́ba nílẹ̀ gbóná lọ́mọ wọn ní àáfàá ní àwọn. Kódà a wà ní jòkó kan jò ní bàbá ọba ìlú kan tí ní dákọ wọn, wọ́n làáfàá tèmi nù.
ما شاء الله.
À ń sọ̀rọ̀ kan, wọ́n ní tò ń lọ tún kéwì yòókù ké lọ́dọ̀ àfáà mi. Nígbà tí ọba ń bá ń fi wá ń gbóṣùbà fún ọba sẹ́ẹ̀rí pàlàjì àgbà, àlùbáríkà bàbá hàn bẹ́ẹ̀. Ọlọ́run jọ máa dá sí o.
آمين.
Usaidudeen wà ń jòkó láàjì sáyé. Bẹ́ẹ̀ ni ọmọ bàbá Ali Ahmad Ibrahim Kọ́lá Al-Adabi Al-Ansari dámọ̀lọ́wọ́ hayata, àwọn ni Al-Muhandis, àwọn ni fellow, àwọn ni chairman contact committee, Muhammad Kamaldeen University. Mẹ́mọ́s bàbá wa PRO gbogbo wa, PRO gbogbo wa, gbogbo wa pátápátá ní Kọ́bàtul Markazi yìí. Bẹ́ẹ̀ bá ti rí bàbá mi mọ́sà, PRO gbogbo wa nù, olólùfẹ́ bàbá púpọ̀. Ọlọ́run jẹ́ ọmọ dáa jù báyìí lọ fún yín, inshallah. Gbogbo àwọn àfáà wa ni wọ́n wà ń jòkó yìí. A wà ní èéṣe tó fi rí bẹ́ẹ̀. Bàbá wa pòfẹ́sọ̀ wa, bàbá Pòfẹ́sọ̀ Jimba ní jòkó yìí,
حفظه الله.
àfáà gbogbo ayé, àdúpẹ́ o.
الحمد لله.
Àfáà wa àdúà, àmín.
آمين.
Oníwàsí àgbáyé sáání, ẹ mọ̀ gbà bẹ́ẹ̀. Bàbá Kẹ́míyà of 1942, àwọn bàbá 1942.
أكرمكم الله.
Bàbá Kẹ́míyà.
Àwọn méjèèjì tí wọ́n ka kọ̀sídà tí wọ́n kà lẹ́nu bẹ́ẹ̀ sí.
Bàbá ẹ̀ ṣe ẹ rí ìjókòó ẹ̀ní Ọwọ́ ẹ̀wù méjì mẹ́ta wá sí tí a máa wá gbọ́ ń bí tí wọ́n máa sún wa mọ́ Ọlọ́run. Ọlọ́run ọjọ́ ọjàre yóò dákun. Ó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, alukùránù yóò jẹ́ hujjatun lana. Wọ́n níbo alukùránù anábì ní imma hujjatun laka aw alayk. Kùránù ọmọ jẹ́ àwíjàre pé áá ó ṣe wá ń gbádùn báyìí, kí ló jẹ́ ọgbádùn? Mo gbọ́rọ̀ Ọlọ́run, mo tẹ̀lé ni.
Masha Allahul Karim.
Bó lọ̀rọ̀ tiẹ̀ ṣe wá rí báyìí tá a sì ń pàdé wá sí òun gbọ́ òun ọ̀lónìí, Ọlọ́run mọ́jáwọ́ bọ́ sínú.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run la máa gbọ́ ń bí.
Insha Allah.
Àmọ́ ó tó bí oṣù kan ó lé nísìnyí tí bàbá ti ní á sọ fún gbogbo ayé pé níbi ọ̀rọ̀ dé yìí ọkàdúà, gbogbo àwọn tó ní làákàyè wọ́n ti dọ́gbọ́n rẹ̀, ọwá yíwọ́, ọwá yíwọ́ débi pé àwa rò pé gbogbo ayé ni tí ń ṣe wá ń ṣe. Bẹ́ẹ̀ sì lèyí tọ́ka wa orílẹ̀-èdè wa yà yín lọ́kàn wájú. Àwa ní kò sá ìfọ̀kànbalẹ̀ ò sínú ayé, ìfọ̀kànbalẹ̀ àwọn míì ń gbádùn, ọ̀rọ̀ àwọn míì ò yí padà sí àìdá látijọ́ yìí. Àmọ́ àwa ojú kan làwa wà,
Allah.
ẹ̀yìn ayé la wà pẹ̀lú gbogbo nǹkan sàǹdojú dé ni àrójútó ẹ̀ mọ́. O lè rìnrìn òru mọ́nìsì, bẹ́ẹ̀ sì ni òru náà làwọn àgbàlagbà fi rìn jọ̀hún, torí wẹ́dà ni ó wà friendly. Ọ̀sán gan fúnra rẹ̀ ṣòro rìn ká tó kóru. Pèèyàn bá wà nílé ara rẹ̀, wọn á ní ẹ tilẹ̀kùn léèwé o, gbọ́mọgbọ́mọ dé o, pé bàbá pé bàbá ní nísìn.
Masha Allah.
Bàbá wa ní kò sí tọ́ràn ju kásàdúà lọ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Qala rabbukum ud'uni astajib lakum.
وقال ربكم ادعوني أستجب لكم.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ ké.
وقال ربكم ادعوني أستجب لكم.
Ud'uni. Dákun ké bí àwọn bàbá mi ṣe máa ké. Wa qala rabbukum ud'uni astajib lakum.
وقال ربكم ادعوني أستجب لكم.
Barakallahu fik.
وقال
Rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run ló rán wa, ló tì wá, lọ́dẹ wá sí rẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ yẹn kan gbá, kò sí ní tẹ́sẹ̀ ju ká ẹ pè mí lọ.
Allah.
Àti jẹ yẹn kan gbá, ọ̀rọ̀ ti yíwọ́, kò ṣeé sọ fọ́mọ pé sọ yó àfi sọ jẹun. Ìdẹ̀kùn ò sí, bàbá wa ní kò sí ní tẹ́sẹ̀ sí àfi ká ṣàdúà.
Masha Allah.
Bàbá gbéra ní níbi tá ti mọ̀ pé àwa nìkan ni àwa nìkan ń ṣe. Bẹ́yàn bá gbéra ní Mọ̀dínà, bẹ́yàn bá gbéra Mọ̀dínà tí ń bọ̀ wá Mọ́kà, ó kéré pátá èyí ó lò 6 hours tẹ́lẹ̀, àbí? Kódà àá lò 6, àá lò 7. Àárín Mọ̀dínà nísìnyí sí Mọ́kà tí ò pé wákàtí 2.
La ilaha illallah.
Tírẹ́nì náà sì ni láàrin Mọ̀dínà sí Mọ́kà tẹ́ àfà ẹ̀ sùn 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 ẹ̀sìn ó wú àti ẹ̀lẹ́ ìsọ̀gbà tí gbogbo àwọn bàbá wa yìí lọ Mọ́kà tí wọn.
وقال ربكم ادعوني أستجب
Dákun dúró. La ilaha illallah. Bàbá màlàmẹ́ wọ́n ní odidi ọjọ́ kan làwọn fi rin Mọ̀dínà sí Mọ́kà.
Masha Allah.
Bàbá níjò náà ni.
وقال ربكم ادعوني أستجب لكم.
Ọlọ́run ṣàánú wa.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Bọ́ bá tún fẹ́ ṣe fúsárì, ó tún dìde inú tírèènì, ó tún lọ ṣe fúsárì, ó padà. Tírèènì tí wọ́n ṣe wọ̀ báyìí. Èèyàn bá wọ̀ yóò bára rẹ̀ nú gbó.
إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين.
Bàbá wọn ní òfófó ayé gbé pé bọ́ bá sí l'Àbújá mọ̀ wá, bọ́ bá sì wà l'Àbújá mọ̀ jáde. Ó ṣe déédéé àdìsí ànábì tó ní ìdánazálà tọ̀ ọ̀húnù. Títọ́ ọ̀húnù ìgbóná bá ṣẹlẹ̀ sínú ìjọ kan, látàdúkúlù àmọ́ wọbẹ̀ wà látàkàrù ojú mi ní a ẹ̀yìn náà má jáde. Ìlú wa wá di lùkúlùkú tí ran èèyàn.
الله أكبر.
Bàbá wa rí i pé kò sí ní tá a lè ṣe sí ìgbàdúrà lọ. Níjọ́ tó rí báyìí tọrọ dójú ẹ̀, kò sí ní táwọn bàbá ṣe àdúrà ni. Nígbà ọ̀rọ̀ di bàbá ń lọ jímọ̀, á káwọ́ lérí, á máa gbọ́n fìlà, á kó bàtà lọ́wọ́. Kò sí tí wọ́n ní á ṣe táwọn bàbá ní á ṣe àdúrà ni. Nígbà àwọn bàbá gbèsè tán, tá a tún rí ṣòro bẹ́ẹ̀, kò sí tí bàbá wa ìjẹta, bàbá wa àná tí wọ́n ní á ṣe àdúrà ni.
الله.
Ńgbọ̀ ọ̀rọ̀ wá di bó ṣe dà yín náà nísìnyí, bàbá wa wò pé kò sí ní tá a ṣe ju àdúrà lọ. Ọlọ́run ló mọ iye àdúrà alukóránù tí wọ́n kó wa jọ pé ẹ̀jẹ̀ á ṣe, ẹ̀jẹ̀ á ṣe ń yà yín. A máa ń sọ̀pọ̀lọpọ̀ àdúrà ń bí ta ní sọ̀rọ̀ tí bàbá ò ní sọ àníyàn rẹ̀, ẹnìkan ní ó dé pé ní ẹ̀ṣẹ̀ báyìí tí wọ́n sì tún ṣe sàárà rẹ̀.
ما شاء الله.
Àwa bẹ̀rẹ̀ odidi alukóránù 1000, ọ̀nà tó sì fi wá àti sọ ọ́. Bẹ́ẹ̀ sì ni Umar ibn Khattab kọ́ ni.
أكرمكم الله رضي الله عنه.
Ó ní kò ó ní.
أكرمكم الله.
Ó ní lá inni lá àhàmìlù hammal ìjábàtì bal àhàmìlù hammal du'a. Tí máa ṣe mí ni pé àti bá gbà wọ́n wá ṣàdúrà tán pé inú mi ọmọ wa bàjẹ́ pé ìjọlọ́wọ́ ọgbà àti ṣàdúrà ní máa ní mí ní. Fàyídá olèhìmùtù dùá fálí ìjábàtù máa.
ما شاء الله.
Ìdá olèhìmùtù dùá bọ́lọ̀ bá ti yọ̀dá tí mo ti rí, tí mo ti wòye pé ọ̀rọ̀ yìí kò mọ̀ sí ń tọ́ràn àdúrà mọ̀ ní fálí ìjábàtù máa. Gbígbàdúrà máa tẹ̀lé òun kiri níbo ló ti rí mú wá kọ́ọ̀là rọ́bùkún mọ̀ dùn.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Àdúrà táwa ń bá bọ̀ ni
نعم.
1000 ọwọ́ akú mẹ́ta báyìí onílàákè mẹ́ta náà. Ẹgbẹ̀gbọ̀n alákọ̀ọ́kọ́ nù. Agbọ̀ngbọ̀n ẹlẹ́ẹ̀kejì àgbàlejò láìpẹ́ yìí bàbá wa mufti gbogbo Emirate ẹni adamallahu hayata.
أدام الله حياته.
Àáfàá wa Sheikh Suleiman Farouk Oníkíjìpá.
ما شاء الله.
Wọ́n dé yà yín tán báyìí. Bàbá ní AOOL a fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tọ́ba gbogbo bí kíbi la wí tẹnu sì gbà gbogbo ọ̀nà téèyàn bá fi kéwú dìde tó fi dókè bàbá ní commission mbẹ̀. Gbogbo ọ̀nà téèyàn bá fi kéwú tó fi dèèyàn láwùjọ tiwa yìí bàbá ní bàbá sì máa bàbá máa gbé gbogbo tó bá dá lárugẹ ara wa ha àáfàá wa tó ṣe pé wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́ kẹ́
الله أكبر.
tọ́wọ́ ajá sí pé látara kọ́ kẹ́ ní tí gbogbo and you see táwọn èèyàn ń kún rí lélẹ́rí nígbà náà àṣẹ pòfẹ́sọ̀ àṣẹ erí púpọ̀ sínú pòfẹ́sọ̀ sà.
ما شاء الله. وقال ربكم
Àwọn rò pé gbogbo pòfẹ́sọ̀ ní máa kú rí tẹ́lẹ̀ ni. Pòfẹ́sọ̀ kan ní pòfẹ́sọ̀ wa ní fárí. Ẹ̀yọ̀ bó ń ṣe Ọlọ́run.
وقال ربكم ادعوني أستجيب لكم. وقال ربكم ادعوني أستجيب لكم.
A fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé nínú wa tí ọmọ jẹ́ àríkọ̀sẹ̀ pé àsìkò síbi tí gbogbo wa náà lè dé.
إن شاء الله.
Àfà ni wọ́n wá di ipò national house ọ̀nà gbogbo orílẹ̀-èdè. A fẹ́ dúpẹ́ láǹsà Islam fún àfà wa Sheikh Suleiman Oníkìjìpá. Bẹ́ẹ̀ náà ni fún àfà wa Mọ̀lánà Justice Harun OFR. Bẹ́ẹ̀ náà la fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tọ́lọ̀ ń fà sókè, bàbá wa Chiroma, ẹ dákun ẹsẹ̀ ṣéwù mẹ́ta ní ẹsẹ̀ fún bàbá wa ọba lọ́rin ní ẹlẹ́ẹ̀kẹta. Alibarika ṣéwù tá a ṣe ní tá a ṣe fún wọn ni bàbá wa Chiroma, Ọlọ́run tí wọ́n jẹ́ ọmọ dá sí láíláí. Wọ́n di SAN, Senior Advocate of Nigeria. Bẹ́ẹ̀ náà ni Justice Kawu, Justice Drosilon Kawu, CJ wà ní Kwara State. Bàbá tó bí wọn ọ̀rẹ́ púpọ̀ ni wọ́n fáwọn àlàjì àgbà, ọ̀rẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Afẹ́ ṣàdúrà.
إن شاء الله.
Bẹ́ẹ̀ náà ni barista wa lọ́yà Abdulmumin Hanafi Sọ́gbó, àwọn náà di SAN. Ń gbòòrùn my Lord Grand Card, ń gbòòrùn wa qala rabbukum ud'uni.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Ń gbòòrùn bàbá Grand Card.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Ẹ̀ tí òjé wọn gbọ̀ kankan ni wọ́n rántí ìjọ́hun nù tí wọ́n ń sùn lérí bẹ́ǹchì.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Ẹ gbà tààrà lónìí, ẹ gbà tààrà lónìí.
وقال ربكم ادعوني أستجيب لكم.
Ọlọ́run jẹ́ ọmọ dá sí. Bàbá wa Grand Kadi Samahatu Sheikh Dr. Justice Alhaji Àgbà.
حفظه الله ورعاه.
Wọ́n ti kí bàbá wa Alhaji Àgbà, wọ́n ti kí bàbá wa Seriki Malami. Ha, dandan ni.
وقال ربكم ادعوني أستجب لكم.
Last born.
وقال ربكم
Last born ti bàbá wa Alhaji Àgbà, wọ́n ti lọ kí bàbá.
أستجب لكم.
Ah, bàbá làwọn yọ̀dá yín kẹ́ ẹ dìde. Wọ́n làwọn yọ̀dá yín ẹ lọ́ọ́ jòkó. Bí bàbá fáàrí bàbá ni yín, ẹ jẹ́ wọ́n máa wo inna Allaha yuhibbu an yara athara ni'amihi fi abdi. Ìmọ̀ bí mo rí náà sí ìwé ẹ̀yìn àfáà wa, àfáà ọmọlẹ́yìn. Àwọn kan mẹ́ta kan mẹ́ta látàtún min alamati sàádà. Ẹnìkan ló béèrè pé bóò ní ṣe mọ̀ pé lérí ire ni mí. Wọ́n wá ní idha shakara ala ni'amillah wa sabara ala ibtila.
Wọ́n ní Kán kó Quran dání ká fẹ́ ká máa kà lọ àbí kán kó jáde ká máa kà á.
الله أكبر كبيرا صلى الله عليه
Wa sabara ala balaihi gifara ala dhunubi. Àwọn kan mẹ́rin mẹ́ta yóò fi mọ̀ pé lérí ire lè yàn. Wọ́n ní kí lè alákọ̀ọ́kọ́, idha shakara ala ni'amillah. Tọ́lọ̀ ń bá ṣèdẹ̀ra kan fún un tí ń wá ń dúpẹ́ lérí rẹ̀, tọ́mọ̀ pé ìsagbára wọn. Irú ẹni olóríire ni. So ìjókòó tí àwọn bàbá ní ẹ jókòó, wọ́n fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá soft landing fún ìjókòó Justice akramakumullah. Wà sọ́bàrà ala balaihi, ẹni yóò tọ́lọ̀ ń bá fàdánwò kan kọ́ wá ṣe sùúrù lérí rẹ̀, àpẹẹrẹ olóríire ni. Bára ṣe wá ní wá tó wà níbi tá a lọ bàbá ládùúgbò láṣẹ.
Wọ́n wá lẹ́lẹ́kẹta ni wọ́n sàgìfàrà aládùnúbi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ òun kọ́mọ̀ pé òun ti jẹ́ òun ṣe gbé, kọ́mọ rántí Ọlọ́run, kọ́mọ túbà. Torí ìdí èyí, alukóránù tá a wá bẹ̀rẹ̀ tá a ń bá lọ yìí, ẹ dákun ẹ tún gbọ́. À ń retí ṣéèkù wa, wọ́n fẹ́ẹ́ dé nìsín, gbogbo àwọn tá pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹnìkan ọ̀ràn bàbá o, ní tí mo fẹ́ yán náà nù. Ẹnìkan kan ọ̀ràn wa o, ẹnìkan kan ọ̀ràn wa. A máa rí i pé nínú mọ̀sùlùmíyà responsibility àfáànù ìlú òun náà ní kọ́sà. Àwọn èèyàn méje gbàdúrà wọn kò ní dá padà.
شاء الله أكرمكم الله أصلاة لا يرد الله دعوته.
Wọ̀sábọ̀ àtún mazilumu walidun du saomi wàdú maradi.
مظلوم والد ذو صوم وذو مرض
Àwọn èèyàn méje, àwọn méjèèjì bọ́lọ̀ fi hàn bá ṣàdúà.
يرد الله دعوته.
Ẹ dákun, kò fàròyé rárá.
أصدعته لا يرد الله دعوته.
Mazilumu walidun.
والد ذو صوم وذو مرض
Alákọ̀ọ́kọ́ mazilumu, ẹni àbòsí, bọ́ bá ṣàdúà yóò ṣẹ, bọ́ bá sì ṣépè yóò gbà.
والد
Wọ́n ní tí wọ́n máa mú lọ tí wọ́n bẹ̀rù Ọlọ́run.
وذو مرض مظلوم والد ذو صوم وذو مرض ودعوة
Ẹjá ara wọn balẹ̀ dáadáa. Wálìdùn bóbi tó bí, ẹ̀dàkùn ẹjá farabalẹ̀.
نعم
Àwọn méjèèjì tó bí èèyàn bẹ́ẹ̀ bá ṣàdúà fún èèyàn yóò ṣẹ.
ذو صوم
Bọ́ bá sì gbẹnu òdì ṣépè léèyàn yóò gbà.
الله ذو صوم
Ẹni tó kúndùn kọ́ máa gba àwẹ̀ máa sọ́ra fún o, bábu àyànú ó lè fàyàn lásọya.
ما شاء الله
Ṣé ń gbà àwẹ̀ náà? Ṣé ó kúndùn kọ́ máa gba àwẹ̀, ẹnu rẹ̀ ti dàṣẹ́.
مظلوم والد ذو صوم وذو مرض
Wàdú màrádì, ẹni Ọlọ́run dánwò tó dè mọ́lẹ̀ tí ò gbádùn. Gbogbo ìgbà tó fi wà lérí bẹ́ẹ̀dì tí ń gbin kìíní, tí ń gbin kìíní, Ọlọ́run fi ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́ ni. Bẹ́ẹ̀yẹn bá ṣe ń tọ́ dáa fún un, tó bá ṣàdúrà yọ̀ọ̀ṣẹ̀, tó bá sì wí kejì náà wàhálà dé.
الله أكبر. لأخي الغيب ثم النبي.
Wàdá wà tún lé àkílì lè ibì, àdúrà tó ṣe fọ́mọ ìyá rẹ lẹ́yìn tí ò sí mẹ́ yọ̀ọ̀ṣẹ̀.
الله أكبر.
Gúnmọ̀ nàbí gẹ́gẹ́ náà ni àdúrà tí ànábì kan bá ṣe fúnjọ rẹ̀. Wàlíhùlà máa ń
ورثة الأنبياء.
gbogbo àdúrà tá ànábì kan bá ṣe fúnjọ rẹ̀ yọ̀ọ̀ṣẹ̀. Ẹ máa fura sí i. Lànábì fi ní ló fi ní gbogbo àwa ànábì Ọlọ́run àtòjíṣẹ́ lọ́yọ̀dá gbígbàdúrà ẹ̀yọ̀ kan fún, àmọ́ mo fi tèmi pamọ́ díjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyámọ̀ yìí fi ṣe ṣàfáà.
الله أكبر.
Àwọn míì ti lo tiwọn pé látàdárí àlàlẹ̀ àdúgbò.
الله
Omi ń lo tiẹ̀ pé rọ́bì àbùlí múlíká láyà ń bàgí.
أحد من بعدي.
Bẹ́ẹ̀ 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 lọ́kọ. Ànábì ní mo fi tèmi pamọ́, ọba díjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkìyámọ̀ mo fẹ́ lò ó fún àwọn àjọ mi. Ọlọ́run tèmi tó fún mi mo ṣe tẹ́nìsì. Bẹ́ẹ̀ yẹn bá ní la ilaha illallah Muhammadun Rasulullah, gbogbo yòówù tó léwu kó ṣe mójúkú òfin. Ọlọ́run ní ha mo gbọ́.
ودعوة لأخي الغيب ثم النبي.
Àdúrà tí àáfàá kan bá ṣe fúnjọ rẹ̀ tọ́lá àwọn àáfàá wọn dípò àwọn ń ṣe Ọlọ́run àwọn ànábì.
لأمتي ثم حجا بلا كقدي.
Gúnmọ̀dún hajjin, ẹni tí máa lọ Mọ́kà tó darí Mọ́kà, ẹsẹ̀ kọ́ ṣàdúrà fún yín, ẹ mọ́kànlù tí ó fi ṣépè tó bá ṣe Hajj. Gbogbo eléyìí ń ta wá fẹ́ lò ní pé bàbá wa Àlàdé àgbà ní àdúrà dókítà ẹ̀sùnmọ́ mi, àdúrà tá a ṣe yìí nígbà tí ara ní wáyé, àdúrà ló fẹ́ ká kí lójú rẹ̀ ká kí lójú.
أكرمك الله. ودعوة لأخي من الغيب ثم النبي لأمتي ثم حجا ولا تقضي لأمة ثم حجا بلا تقضي.
Torí ìdí èyí, gbogbo wa tí wọ́n á palẹ̀ mọ́ ẹ. Ṣe bẹ́ẹ̀ pé Ansar Islami ń ṣe nǹkan kan kí bàbá wọn bà lórí ọmọ kù.
Wala hawla wala quwwata illa billah. Gẹ́gẹ́ bí ìṣe àwọn bàbá wa lọ sí bàbá wa ọba lórí pẹ̀lú àwọn bàbá wa sẹ́ríkì mọ̀lẹ́mí àtàwọn àfa wa báyìí báyìí, bàbá wa ní ha kò sí nǹkan tí àṣà Ìsìlámù pè wá táwọn fojú rẹ́ náà, kò sí nǹkan táwọn fáwọn pè wá táwọn fojú rẹ́ náà. Àwọn fi ọwọ́ sí gbogbo ara làwọn fi sí. Kódà pẹ̀lú òkú Ọlọ́run bá ẹ bá ṣàdúrà náà tán, màálùú tá a fi ṣe sàárà rẹ̀ wọ́n ti wá rìlíìsì màálùú náà, ó dìde ìdè bá. Àwa gbé màálùú náà, a lọ gbé sọ́dọ̀ àwọn ẹrú Ọlọ́run tí ọ̀nà bá wa mójútó, à ń sì ń sanwó rẹ̀ torí ìlú wa dáa púpọ̀ fúnra níyàn tó sí títì tí ọ̀bá. Àbá yìí,
ولا يتأتى الخير للناس كلهم إذا فقد الأمر الذي هو أجدر.
bàbá ní ìwọ náà lọ́mọdé lọ ní oní ẹ̀dá fún.
لا يتأتى الخير للناس كلهم إذا فقد الأمر الذي هو أجدر. إذا فقد الأمر الذي هو أجدر.
Torí ìdí èyí, Ọlọ́run wá sòṣe lónìí ká parí àlùkùránù yìí. Iná ẹ̀ la fẹ́ ṣàdúrà fún àwọn atọ́lọ̀ ń gbé sókè láàrin wa yìí.
الله أكبر.
Ọ̀pọ̀ nínú wọn iṣẹ́ gbé wọn dé, official assignment tuntun gbé wọn kúrò. Bàbá Chiroma wọn ò sínú, bàbá Justice Joseph lọ́nkà wọn ò sínú. Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ọjọ́ ọjà rẹ̀ ní ẹ̀bá ti dé nìsín. Àwa alukuraanu yìí yóò lọ pọ̀ bẹ́ẹ̀, oore wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni Ọlọ́run jọ ọmọ dá sí.
آمين.
Bàbá tí wàá rọrẹ kálukú náà wàá fi wọ́n béèrè oore lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run gbogbo tá à ń ṣe yìí káká o bàbá Ọlọ́run mọ́sà ṣe ní húbán níwájú yìí fún yín.
الله. آمين يا ربي.
Káwọn afọ àmọ́ tọrọ nù pé Ọlọ́run nítorí gbogbo tá à ń ṣe yìí ṣe ní húbán níwájú yìí. Bila khawfi nirani wala qasdatan. Ọlọ́run ó sì bẹ́ẹ̀ fún yín.
آمين يا ربي.
Àdúrà ni àdúrà tí Sayyidina Umar tọrọ, Ọlọ́run jẹ́ ó ṣe lára wa. Allahumma ij'al amali kullahu salihan
آمين. رضي الله عنه.
waj'alhu liwajhika khalisan wala taj'alhu li ahadin. Torí ìdí èyí, a fi alukóránù náà sọlẹ̀ lónìí. Bàbá wa fi wọ́n fi wá lé Ọlọ́run. Àdúrà dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wá.
أكرمكم الله الكريم.
Ẹ dákun. Allahu Akbar. Ọlọ́run béèrè pé ẹ pè mí ni ẹ pè mí, ana al mawjudu.
أكرمكم الله. أنا الموجود فاطلبني تجدني، وإن ربت سواي فلم تجدني.
Èmi ní ń bẹ gbogbo tí kálukú náà bá mọ̀mọ́ra rẹ̀ tí ò dá, ẹ dákun ẹ jẹ́ wa wọ́ ẹ̀ bọlẹ̀.
ما شاء الله.
Àwọn orílẹ̀-èdè míì tá a ti ń gbọ́ pé wọ́n ti ń wọlé nìsín, wíwọlé pé wọ́n wá ń bá wa mójútó lu wa bí nǹkan ó ṣe. Wọ́n mú ẹ lọ, wọ́n mú àwọn míì nísìnyí, àwa rí pé àwa ara wa náà ni ẹrú Ọlọ́run kan tó wá tó tí wọ́n ń tẹ́tì rẹ̀ pé àwọn ò gbé. Nígbà wọ́n wádìí, wọ́n padà rí pé ẹni ó kọjú sílé rẹ̀ náà ni.
آه.
Wọ́n jọ pààlà ládùúgbò náà ni nígbà wọ́n tú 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 tú.
لا إله إلا الله. أنا الموجود فاطلبني تجدني، وإن ربت سواي فلم تجدني.
Ànábì ní iyyakum iyyakum wad-du'a fa innahu lan yahluka ahad ma'a ad-du'a. Ọ̀dọ́wọ́ yín ẹ máa ṣàdúrà, wọn ọ̀rọ̀ ìparun òní bẹ́ẹ̀ nìkan kún ọ̀làdúrà tí ń ṣe ni. Bí ọba mọ̀rú àdúrà tí ọba mọ̀rú èyí tí ń ṣe lókùn, àyè sì wáyà yín rí ká ṣe yá jàkújákù yá yín lù.
يا دمدم يا إلو أنجك يا إلو.
Èwo nu?
أكرمكم الله. أنا الموجود فاطلبني تجدني، وإن ربت سواي فلم تجدني.
Tó. Torí ìdí èyí, gbogbo ìlọ́lára yìí, Pẹ̀lú ògbó Ọlọ́run bí wọ́n bá ti wọlé, bàbá kan fẹ́ pìrìpì ọ̀kan wa kalẹ̀. À ń ṣàdúrà yìí, ẹnìkan kan ọ̀bẹ wa o. Dákun mọ́sẹ̀ lọ́hùn lára àwọn àfáà. Gbogbo wa tá a sì wá ń yà yín, kẹ́nìkan kan mọ̀ sí lọlé torí pé bóyá àwọn náà ni ó wò mọ́ wa lá.
وإن رمت سواي فلم تجدني.
Èmi ni ẹ máa wá kí bẹ́ẹ̀ bá ronú ẹlòmíì ẹ̀ ní rí mi, torí pé ìdàlìmùdì tọ́rù náà dáa ní àjírí ni àkúlílà báyìíká fatilubu ní ìtajìdí.
إذا المدتور ناداني أجرني أقول لبيك
Fatilubu ní ìtajìdí.
تجدني. أقول لبيك فاطلبني تجدني.
Ẹ má wàá jọ bọ́sẹ̀ mi wá pé àwa tá a wà ń yà yín, adúrú ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ti ṣẹ̀ ní Nàìjíríà yìí, sọ́lọ́ wọn wàá wo tiwa, kò rí bẹ́ẹ̀.
الله أكبر.
Nínú àwọn tó ti lọ, nínú àwọn Bani Ìsìráyì, lásìkò ọ̀kan nú àwọn ànábì kan nú wọn, wọ́n ṣe Ọlọ́run, ó ti béèrè ìyà fún wọn, ìyà sì ti dé. Kí lẹ fẹ́?
كرمكم الله. إذا المدتور أجرني أقول لبيك فاطلبني تجدني. أقول لبيك فاطلبني تجدني.
Ìyà ti dé, wọ́n retí ìjọ tí ó dé lókù. Ìyá kan wá, òun wá ń ṣe búrẹ́dì, ó sì òpó ńlò rẹ̀, ọtẹ́ máa mú kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yìí sì yan búrẹ́dì wọn tí wọ́n máa ń ṣe. Bí ń ṣe yan àfà, ilẹ̀ bá dé, ilẹ̀ ń mì.
أكرمكم الله.
Lóru ní yan búrẹ́dì rẹ̀ yìí, ilẹ̀ bá ṣe gìrì ní bá mì, mímì tí mì yìí, ọmọ bá ṣe wẹ́ẹ́ wẹ́ẹ́ lógìgì, ó wá ní ṣe sùúrù máàlẹ̀, farabalẹ̀, ìyà tí wọ́n ní òde ló déhùn, àmọ́ àánú Ọlọ́run ju ìbínú rẹ̀ lọ.
ما شاء الله.
Ó lè ṣàánú wa. Ọlọ́run ní ha mo wọlọ́ ìyá ní pẹ̀lú ọmọ òun náà, mo forí jì gbogbo wọn.
إذا المدتور ناداني أجرني أقول لبيك فاطلبني تجدني.
Bàbá ní tìgbà ní àrígbà ogun Iraki pẹ̀lú Amẹ́ríkà tí gbogbo ọ̀balẹ̀, tí gbogbo ọ̀fọkànbalẹ̀ mọ́, tọ́rọ̀ di pé àwọn bàbá.
ما شاء الله.
Ó bàbá máa dàlà Al-Qur'an náà, wọ́n ní ake, wọ́n ní máa dàlà sáà ti ṣe ná, ẹ fọkànbalẹ̀, ọlá àfáà mi kò ní sí nǹkan kan.
ما شاء الله. تجدني مساء في كل أمر أنا الوهاب.
Ẹ máa wọlé ẹnjìníà wa Alhaji àgbà.
تجدني.
Ahlan wa sahlan.
أنا الوهاب فاطلبني تجدني.
Torí ìdí èyí, bàbá Justin Harun, àwọn bàbá ọba Ìlọrin, wọ́n rán wọn ṣẹ́, iṣẹ́ ti kàn wá báyìí.
إن شاء الله.
Àmọ́ pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo wa tá a wà ń jòkó yìí náà, kálukú ó dákun, àdúrà ní májẹ̀mú.
نعم.
Òun ni anadamu alámọ́ fáta, àbí ẹ̀ṣẹ̀ tó o ti ṣẹ̀ kó o ṣẹ̀ bá mọ̀ pé yìí ní ṣe bẹ́ẹ̀ mọ́.
الله أكبر.
Kọ̀ wá di àmúre pé aláyàwó ilé ìpa ní padà lọ bẹ̀. Ibi tí kálukú náà bá mọ̀ pa jẹyán kan gbá tà ń fi ń rí ìṣòro yìí, Ọlọ́run lákùn mọ́sà yọ wá kù ńbẹ̀.
تجدني في سجودك لي فريدا.
Ìlà àmà ànáka.
إلى معناك فاطلبني تجدني. إلى معناك فاطلبني تجدني.
Ẹ dákun.
إلى معناك فاطلبني تجدني. إلى معناك فاطلبني تجدني. إلى معناك فاطلبني تجدني.
Ẹ dákun, ẹ bá ń wí análímọ̀ òdúdú.
أنا الموجود فاطلبني تجدني. وإن رمت سواي فلم تجدني. وإن رمت سواي فلم تجدني.
Ọlọ́run náà ni bàbá ń pè wá sí yìí. Àwọn bàbá ń sọ fún wa pé Bí ń bá ń dá Ọlọ́run ní ká bì mọ́.
ما شاء الله.
Bọ́bá kù díẹ̀ ká tó tí èrí bẹ́yàn ṣe fẹ́, Ọlọ́run ní ká dì mọ́.
أنا الرب الذي لا شيء مثلي، أنا الغفار فاطلبني تجدني، أنا الغفار فاطلبني تجدني.
Fàmà mithili fàáìnà yakunu mithili.
أنا مثلي فأين يكون مثلي؟
Fàáìnà tàràhù fadlubuni tajidini.
فأين تراني فاطلبني تجدني، فأين تراني فاطلبني تجدني.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
فأين تراه فاطلبني تجدني، فأين تراه فاطلبني تجدني.
Allahu akbar.
أنا مثلي
Ahlan wa sahlan.
ليس يكون مثلي، فأين تراه فاطلبني تجدني.
Oh, Allah, ẹ máa wọlé. Ọ̀dà máa wílẹ̀ yìí kọ́.
أكرمكم الله. رضينا بمفتي الدين مسكين ربي سليمان فاروق الذي قد يعمم، سليمان فاروق الذي قد يعمم. رضينا بمفتي الدين مسكين ربه سليمان فاروق الذي قد يعمم، سليمان فاروق الذي قد يعمم، سليمان فاروق الذي قد يعمم. رضينا بمفتي الدين مسكين ربه سليمان فاروق الذي قد يؤمم، سليمان فاروق الذي قد يؤمم. الله أكبر. الله أكبر. أكرمكم الله.
Wọ́n yẹ kámẹ́rámánì, ẹ̀yin lẹ́nu iṣẹ́ kámẹ́rámánì, ẹ̀yin máa ń jòkó tì í. Ọgbọ́dọ̀ jókòó bí i. Alágbára ni.
ربنا. الحمد لله.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
رفع الموان ويظلم، فأنت المختار
Ẹ bá
ربنا.
Aláàbí ẹ máa bọ̀ wá. Lọ́tọ̀ wọ́n máa bọ̀ lẹ́dọ̀ alájà àdúrà, ẹ máa bọ̀. Láàyè wa Isahak Sàfàsàrì.
Ẹ jókòó lẹ tẹ kalẹ̀ kẹ jókòó.
الله أكبر.
Wọ́n máa pariwo ní ẹtẹ kalẹ̀.
Ọlọ́run sàlékún àlùbáríkà ayé jù báyìí lọ.
آمين.
Kí o?
Ẹkúṣẹ́.
Àní kí o? Bàbá ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àdójú sẹ́ni àbáyìí.
نعم.
Ẹ dákun, àwọn tá a bá ṣe kankan bẹ̀rẹ̀ nìkan jòkó lẹ̀.
Ẹbí dé sí, wọ́n máa kọ̀ǹpléènì bẹ́ẹ̀.
Sọ fún jàmáà káwọn ṣẹ́kù wọn tó dé. Bàbá wa Àlàjá àgbà. Bàbá wa ọ̀pọ̀ síríkì màlàmẹ́yìn. Bàbá wa ọba Agbékú, Musaidudini wa, bàbá wa Engineer Kọ́lá, my Lord Grand Kadi, Sharia Court of Appeal, bàbá wa Professor Jimba àti gbogbo wa láwọ̀ ọmọ akéwú àtàwọn ìyá wa, à ń kí bàbá wa Mufti, à ń kí Ọlọ́run lára yín, ẹ ṣé púpọ̀. Ọlọ́run ọjọ́ ọjàre yóò dákun, yóò wọ láàyè yín tẹ́ jòkó yìí, àyè àlùbáríkà yìí tẹ́lẹ̀ yìí ẹ̀ ń sàkọ́kọ́ ọjọ́ jòkó ń bẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá fi sùn Ọlọ́run ó sì nǹkan náà nídùnnú nídùnnú, Ọlọ́run ó sì nǹkan náà. Nǹkan méjì lọ́pàpọ̀ báyìí, àmọ́ kó tó di pàdé bẹ̀, à ń ṣàdúrà ẹgbẹ̀rún alukóránù ẹgbẹ̀rún, mo ṣàlàyé bẹ́ẹ̀. Alukóránù ẹgbẹ̀rún tá a wá ń ṣe yìí, à ń ṣe fún ìlú, fún Nàìjíríà, ẹnìkan ọ̀ràn wa o. Bàbá wa ọba lọrin sì tí wọ́n mọ̀ ń pẹ́, kọ́dà wọ́n ti fi màálùú lé wa lọ́wọ́ tá a fi ṣe sàárà rẹ̀. Ìdẹ̀ra Ọlọ́run wá dé bá wa, ìdẹ̀ra Ọlọ́run tó wá dé bá wa yìí, ọ̀kan lára wa, àáfàá wa tí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú kọ̀ọ̀kẹ́ tí wọ́n ń bi bàbá ń jọ̀hún pé kí ni mustakibalu àwa tá à ń kéwì yìí, bàbá ní ẹsìn mi alimustakibalu lillah. Justice Baki ló wí fún mi, my Lord Justice Kamon sì wọ́n sì support ẹ̀. Wọ́n ní ha, Alhaji àgbà, wọ́n ní àáfàá yára ẹ wá, ẹ wá, jẹ́ n sọ̀rọ̀ kan. Wọ́n láwọn wà nínú àdùn yẹn, àwọn táwọn jọ wá wà nílé kéwú. Bàbá Sẹ́ríkí Málàmẹ́, wọ́n nígbà wọ́n wà nílé kéwú, wọ́n ní àáfàá wa, bàbá wa Gére, bàbá wa Ògúnjẹmí, bàbá wa Ibrahim Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín ya Rabbi.
Wọ́n lọ́dún táwọn jáde ilé kéwú lọ́dọ̀ bàbá, wọ́n ní òye àwọn táwọn jẹ́ Ìlọrin, àwọn àfáà wa Ibrahim Ògbómọ̀ṣọ́, àwọn wọ́n lè kọjú sí bàbá Mahadi lọ́hùn, eléyìí èdè mọ̀ná, eléyìí èdáyé ńgbà náà. Wọ́n lọ́lájí Ibrahim Ògbómọ̀ṣọ́ ń bi bàbá ń jọ́ náà.
Bàbá kàwé, tá a bá jáde ìwé mẹ́fà, nǹkan báyìí ni a ní, bàbá jáde ìwé 10, nǹkan báyìí la ní, bàbá parí kíní kan. Kí wàá ní mustakibalu ti wá gan-an?
Bàbá kàwé mẹ́fà, nǹkan báyìí ni wọ́n fún wa. Bàbá ka 10, nǹkan báyìí ni wọ́n fún wa. Yìí tá a wá ń ké yìí, kí ni mustakibalu wa, kí ni ìjọ wájú wa?
Kí lẹ̀ ń béèrè yìí?
Bàbá ní kí lẹ̀ ń béèrè yìí?
Alimustakibalu lillah.
Alimustakibalu lillah, ìjọ wájú ọwọ́ Ọlọ́run lọ́wọ́.
Gbogbo wa náà kò wá sẹ́ni tí mustakibalu.
Wọ́n ní gbogbo àwọn pátákọ̀ wá sẹ́ni tí mustakibalu rẹ̀ ò dáa. Bàbá bọ̀tírẹ̀sì ọ̀rọ̀ náà. Justice Baki wá sọ fún mi pé àwọn wà nílé kéwú, àwọn tó wá jẹ́ ọmọ tó wá láti wẹ́ẹ̀sì, wọ́n á ní ẹjẹ́ àlọ́ bá bàbá kí láti ẹ̀fi kéwú ń ṣe. Àwọn wá ń dà lọ, àwọn wá ń lọ bá àwọn àlàjì àgbà, àwọn bá wọn, wọ́n ń to tíra, wọ́n ń tú tíra ń ta. Ọba wá rí àwọn pé ẹ máa bọ̀, kí lẹ fẹ́? Wọ́n wá bọ́ sẹ́gbẹ́ kan pé kí làwọn wá sọ pé àwọn ọmọ bíjọ wájú àwọn òṣèré ni. Àmọ́ bí òṣèré ni. Bàbá ní ẹ̀yin ọmọ yìí, àsìkò tí kan jẹ tíra mi tí ń bà mí nú jẹ́lẹ̀ tún gbé bànújẹ́ mi wá. Ọ̀dà gbogbo yín ẹ wò pé ẹ wò lẹ̀, gbogbo àwọn tó kàwé tẹ́ rí ni ẹ jẹ́ èèyàn jù wọ́n lọ, gbogbo yín láti jẹ́ èèyàn, ẹ máa lọ. Justice Baki kún àbí my Lord sir. Justice Baki náà wọ́n wí bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní ha, wọ́n ní kò sí àṣàdànù nínú gbogbo àwọn. Tó jẹ́ àṣẹ yìí lónìí, gbogbo ẹni wọ́n tó wà nílé kéwú mọ́sá kọ́ọ̀kẹ́rẹ́ o. Ntẹ̀yàn ń dà. Àlẹ́ ẹ̀zù Fi ta'ati rahmani maulana.
العز في طاعة الرحمن مولانا.
Ta'ati rahmani náà ni.
وليس ملكا ولا جاها وسلطانا.
Ẹ jẹ́ n tẹ́ mọ́lẹ̀ díẹ̀ bá ná. Yín pé bàbá wa Professor Jimba. Ẹ máa bọ̀ wá. Òní kéwú ló bí. Bàbá Àlàdé Àgbàǹjọ wọn lọ gba honorary doctor, Dr. Fakariya. Bàbá rìtẹ́ẹ̀nì láwàní wọn. Bàbá fi láwàní wọn síbẹ̀. Ẹ̀rọ Ọlọ́run kan wá tó wọ́dà.
إن شاء الله. العلم.
Àfáàwà engineer wọn lè mọ̀rọ̀ náà. Ẹ máa bọ̀ wá.
في طاعة الرحمن مولانا.
A kí alukùránù wa mẹ́ta tó kù lónìí pẹ̀lú ògbó Ọlọ́run.
ملكا ولا جاها وسلطانا.
Ẹ kí wọn káàbọ̀ pẹ̀lú tí wọ́n máa jẹ. Ànàkùn. Sáàsọ̀ lọ́wọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. مولاي فضيلة الشيخ محمد كمال الدين حبيب الله الأدبي، أدام الله دولتكم وعزتكم على الخير وموفور الصحة ورحمة من الله ورضوانه. شيخي ومربي، شيخ معلمي إلورن إمارة وشعبا ووطنا، العلامة الإمام يعقوب ألياغان. سيدي حاكم مدينة أgbékú. Ẹ̀rù ń bà yẹn o. أيها الحفل الكريم، هذه فرصة للترحيب بشيخنا الكبير القدير العالم الرباني الكبير، ابن من أبناء إلورن بار، يعني ابن بار من أبناء إلورن المحروسة، سيدي مفتي الديار الإلورية الشيخ سليمان فاروق أونيكيجيبا، أدام الله حياته ودولته. سيدي OON ẹ̀sìn ó dùn náà nù bá, alhamdulillah. سيدي الشيخ صاحب النص ببلاط أمير إلورن، الصاحب الأكبر لقراء النص أو النصوص في البلاط الشيخ باتوري، وكافة أعوانهم المرافقين لهم، معالي قاضي قضاة المحاكم الشرعية لولاية كوارا، معالي القاضي عبد اللطيف كمال الدين حبيب الله الأدبي، أدام الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wọ́n níbi tí a ń lọ jìnnà, ibi tá ń yà ní ọ̀pọ̀. Ń wo ohun tó wà lọ́wọ́ mi yìí, Lárúbáwá mo ikọ́. Tí bá ní kí n máa ka Lárúbáwá ọ̀hún, àwọn bàbá wa mufti, àwọn bàbá àgbà àtàwọn ẹlẹ́gbẹ́ mi tí ó gbọ́ mi yé, wọ́n pọ̀ ju àwọn tí ó wọ́n pé Ọlọ́run yóò làwọn náà wá gbọ́ kí ní báyìí. Pàápàá jùlọ àwọn ìyá tán ra wọn lé kéwú, a sì ní àsìkò, mo fẹ́ káwọn náà jàǹfààní tá à ń sọ. Tí bàbá alájẹ́ bàbá gbà mí ní ààyè, àwọn náà pa mí láṣẹ kí n sọ Lárúbáwá ní lónìí, tí n sì gbọ́dọ̀ mọ́ sọ, tó ráwọn náà fi lé mi lẹ́nu. Àwọn ọmọ tó wá wo bá ṣe wà wádìrò, a fẹ́ kí àwọn èèyàn rí nǹkan mú lọlé láàrin ìṣẹ́jú 5. Náà ni wípé à ń joyè báyìí tí Ọlọ́run, tí àwọn àáfàá wa àgbà, àwọn bàbá wa yára, tí wọ́n ti ń nù wá ló ń jẹ ìmọ̀ látàárọ̀, tí wọ́n ti ń dúpẹ́ fọ́lọ́wọ́n ba pé ọ̀kan lára wa táwọn náà fi táàtú táà bẹ̀rẹ̀ bíi tiwa. Ọlọ́run wa ní máa lọ Àbújá, ń fi ọ́ hàn, lọ́ọ́ fagagbága, lọ́ọ́ fi ìhà kíhà pẹ̀lú gbogbo àwọn tán fi òsì bẹ̀rẹ̀ tí wọ́n látọ̀tún sósì lẹ́yìn bẹ̀rẹ̀, àwọn tán fòsì bẹ̀rẹ̀ lọ́ọ̀tún tí wọ́n rò páwọn làwọn ti ní gbogbo ayé, ẹjọ́ lọ gbà kankan náà lọ́hùn. Bọ́lọ̀ ń ṣe fún yín ló ṣe fún àáfàá wa àgbà Justice Harun Idris, Ọlọ́run járe wọn pẹ́, àtàwọn míì náà táwọn bá pè sí àyín lónìí pé àwọn fẹ́ pọ́n wọn lé. Wọ́n wá ní bàbá wa ní kí n lọ tútìrà kí n wo kí tẹ̀ ní Islam sọ ń pa àǹfìníjó yìí. Mo á túlé gbogbo ohun tí a kà tá a kọ́lẹ̀. Àwọn rí pé annabuwa Muhammad sallallahu alaihi wasallam, súnà rẹ̀ ni, súnà ń bẹ̀rún kìí sí súnà, aha, súnà tá a mọ̀ wọ́n, ìṣe rẹ̀ ní mọ́mí ní bẹ̀rún ṣe annabuwa Muhammad sallallahu alaihi wasallam ni. Ká wo ẹni tó bá kún yóò sùnwọ̀n nínú àwọn ọmọ ìyẹ́, ká fi òye dá lọ́lá. Látòrí bàbá wa Abubakar, ìdáhùn kí là ń pè As-Siddiq, Ànábì ló pè ní As-Siddiq, wọ́n fò ìdá lọ́lá. Ànábì tó sùn sallallahu alaihi wasallam, ó tún wo Sayyidina Uthman ibn Affan, ó tún fún ní Dhu Nurayn, onímọ̀lẹ̀ méjì fún ta mọ́ náà ọmọ annabuwa Muhammad sallallahu alaihi wasallam méjì ni wọ́n jẹ́yàwó fún bàbá Uthman ní ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run gbà ọ̀kan, Ànábì dá tún gbẹ̀lẹ̀ náà, Ọlọ́run tún gbẹ̀ yíò náà. Ànábì wa sọ pé sọ̀rọ̀ law kanat ma'ana thalitha lazawwajnakaha. Àwọn àyókù Fatima kéré púpọ̀, kálá kẹta tó sí lọlé ọkọ ni wọ́n làbá tún fún. Wọ́n jẹ́ Dhu Nurayn onímọ̀lẹ̀ méjì, bẹ́ẹ̀ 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 lọ. A tún wá rí pé nígbàtá ni wa Muhammad lọ́tọ̀ sallallahu alaihi wasallam, asùrù tán pè ní alumawi lẹ́yìn Ànábì wa Muhammad sallam, lẹ́yìn ní al-asùrù Abbasi tó tún tẹ̀lé wọn tí débi 200, 300 ọdún lẹ́yìn ìgbà tánábì lọ tán, wọ́n sàn sọ orúkọ wọn alàjẹ́ kí la bá pé lákọ̀bù náà, ẹ̀mí oyè báyìí, wọ́n fún àwọn èèyàn lóyè ẹ̀sìn, wọ́n fún wọn lóyè ó pàtàkì láàrin ìlú. Ẹ̀rí ààrẹ àwọn tó ń pè ní Mahdi, ààrẹ àwọn tó ń pè ní Alhadi, àrí Ma'mun, àrí Mu'tasim Billah, Al-Mutawakkil Billah, bẹ́ẹ̀ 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 lọ. Lẹ́yìn náà Al-Imam Al-Ghazali wọ́n sọ ní Hujjatul Islam, ẹ̀rí àsìkò rẹ̀ àrí Burhanul Islam, àrí Shamsul Arifin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So lẹ́yìn náà láwá rí àwọn bíi Báṣà, nígbà táwọn Uthmani yúnà dé, wọ́n pa àwọn kan ní Báṣà, wọ́n pa àwọn kan ní Afandi, wọ́n pa àwọn kan ní Hanim, wọ́n pa àwọn kan ní Bek. Mo rò pé kọ́dá Nàìjíríà yìí gan ara wọn kíni o, ara wọn Báṣà lẹ́kọ̀ọ́, ara wọn bíi àwọn Ṣítà bíi lẹ́kọ̀ọ́, gbogbo yíò náà àwọn okò alájẹun ló sàn wá Nàìjíríà ńgbà tí wọn. Lẹ́yìn yíò àgbọ̀n kan mọ́, ìgbà tọ́lọ̀ tó gbé Shamsul Arifin, Tajul Ulama, Àfáàgbà, àfáàgbà, àwọn náà sọ̀rọ̀ àwọn ní Tajul Adab. Èmi ládé gbogbo tí ń jẹ́ ládàbí ẹ̀kọ́ ìwà, èmi ládé orí wọn. Ẹ bá ń sọ rahimahullah ta'ala. Wọ́n tó wá ń sọ gbogbo àwọn ọmọ kí wọn tí bá ilé ìyànjú, ìwọ́n máa jẹ́ Tajul Mu'minina, àwọn bàbá náà bẹ́ńkàlẹ̀, ìwọ́n máa jẹ́ Tajul Arifina, ìwọ́n máa jẹ́ Kamalu Dini, adé gbogbo wọn nù. Tọ́ ṣẹ́gbé kìíní wọn bá ti Ọlọ́run tànàbíwa Muhammad sallallahu alaihi wasallam. Tọ́ nígbàtí wá dórí àwa lọ bí Nàìjíríà wa igan náà táwọn ìjọba náà ń ṣe, àwọn náà wọn ò jáwé pa. Constitution Nàìjíríà ló gbé wáyé pé gbogbo ẹni bá ṣe dáadáa sílùú yìí ká fóun náà lóyè, kò sí tó bá dín bẹ́ẹ̀. Ní National Honours Act number 5 of 1964 ni wọ́n bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn ní oyè. Wọ́n á pín ìwé Nàìjíríà sí méjì. Wọ́n ń pè àwọn kan ní Order of the Federal Republic, àwọn kan yòókù ní Order of the Niger. Order of the Federal Republic mẹ́rin ló wà nínú ẹ̀: àrí GCFR, àrí CFR, OFR, MFR. Lẹ́yìn náà Order of the Niger, àrí GCON mẹ́, CON, ON, MON. Àwọn òye mẹ́jọ tíjọba Nàìjíríà máa fún iná nù. Àwọn bá mú títí gbà kan wálé mẹ́, àwọn ọjọ́ sàárò gbà kan wálé bẹ́, kí ló tún kúnlẹ̀, àwọn mìíràn tún gbà mí wálé, bàbá wa lọ́nà náà gbà wálé, àwọn alájàgbà náà gbà kan tó lọ, méjìlá alájàgbà kan tó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi bàbá, ẹ fi jọ alájàgbà ni. Ẹ sí nǹkan ẹ mú wọn kí nǹkan wálé o, dáadáa lè mú wálé wá fún wa, kò sí ní takú sórí yín pẹ̀lú ògbọ́n ọba. Àwọn ọba àlọ́rin náà tó wá tó ń kọ́ ṣe dáadáa wọn lára àwọn ọba north nílọrin wáyé náà. Ẹ̀rí, à ń rí Dan Iya, à ń rí Malami Ubandoma, à ń rí Turaki, à ń rí Wazirin Giri, à ń rí Mutawalli, à ń rí Dan Iya, à ń rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, à ń rí Sarkin Malamai Adamallawa, Sarkin Malamai, Sarkin Malamai. Àáfàá mi, bàbá tèmi tó fi gbogbo ẹ̀lẹ́mi lẹ́nu níyà yìí náà ni. Ọlọ́run jẹ́ rí pé bàbá dámọ́lọ́ hayatakum. Àwárí bàbá wa Mufti Diyar, ẹ bá ń gbọ́nà tóbi jẹ́ Mufti Diyar, Ọlọ́run jẹ́ rí bàbá pé. So wọ́n sọ pé ayyuhal haflul karim, inna jama'at Ansar Islam wal jama'a al-adabiyya ammatan yahtafiluna al-yawm bil ikhwa al-kiram al-hasilin ala wissam ad-dawla at-takrimi ta'siyan bi shaykhihim Muhammad Kamal ad-Din al-Adabi wa shaykhihim al-akbar al-labib الشيخ اللبيب تاج الأدب الذي كان أول عالم في إيلور وبلاد يوروبا يخلع الألقاب التكريمية على تلاميذه تقديرا لمكانتهم العلمية وإسهاماتهم في محو الأمية ونشر العلوم والمعارف. إنه سنة متبعة في هذا المكان، إنه سنة متبعة وتقليد موروث ورثوه من الشيخين الجليلين ومن الرسول الأجل الأعظم القائل: إذا أتاكم كريم قوم فأكرموه. Annabi ló wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam, wọ́n ní bí ẹ bá rá àwọn alápọ̀nlé láàrin ìjọ yín, ẹ pọ́n wọn lé. Àwa máa pọ́n yẹn lé níyìn ni àyíká yẹn lábùkù. Àyè àpọ́nlé la wà yìí kan tó bí àwọn tó bí wa láyé tí ń jẹ́ àyè àpọ́nlé wa ila qiyami sáà, àyè àpọ́nlé ní ọmọ jẹ́. Gbogbo ẹni bá wọ ẹ̀yìn pẹ̀lú àníyàn dáadáa, wallahi alazim, Ọlọ́run pọ́nlé, ayé ó sì máa pọ́nlé. Kí n tó wá parí ẹ̀, mo ní inna taqlidakum manasib at-takrim wa duru'a at-taqdir la sharafun li muslimi hadhihi ad-dawla wa li ahli imarati Ilorin khassatan wa li ibn al-sheikh Kamal ad-Din wa talamidhihi wa ahibbahi ala al-wajhi al-akhas. Fa antum minna wa nahnu minkum. Fa ma'ali qadi al-qudat al-mutaqa'id Sayyidi Idris Abdullah Harun mimman akhadha al-ilma min hadhihi al-buq'a at-tahira, wa ma'ali al-mufti adabiyyun asil an tariqi walidihi al-marhum. Kí n dàrú báwọn tó pé lónìí o tí Ọlọ́run pọ́n ilé, àwọn akọ́là ń pọ́n ilé bàbá, Ọlọ́run wa ló pọ́n ilé. Àwọn náà wá ń kọ́pí àfá wa àgbà, bàbá wa, olùkọ́ wa àgbà, Ọlọ́run bá kẹ́wàá lájẹ́ àgbà, tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé gbogbo etí bá rí alápọ̀nlé ìjọ kan, ẹ pọ́n lé, kọ́lọ́run lè pọ́n yín náà lé. Àyè àpọ́nlé wa lónìí tí gbogbo ayé wa ń Wọ́n wárí fún yín, tínú gbogbo ayé sì ń dùn sí yín. Inú àwọn kí ó pàápàá jùlọ ń dùn lọ́tọ̀, inú gbogbo mùsùlùmí ń dùn torí pé fàárí lè jẹ́ fún wa ńlọrin. Ètò wa jẹ́ fàárí lọ́tọ̀ fún àwọn àdàbíyà torí pé àdàbí pọ́nbélé ní tí ò lábùlà. Àdàbí sámúsámú, bàbá náà ti sọ́rí fúnra wọn, bàdàbí làwọn tí ò lábùlà, wọ́n jọ bẹ̀rẹ̀ àdàbíyà yẹn. Náà kí máa wí so torí náà ń kọ́ àwọn àdàbíyà ní wọ́n ń dùn lónìí, àti pé ilé tí wọ́n jẹ́ ìdápadà orí fún yín. Jọ́ táwọn alájẹgbà jẹ́ mufti, ẹ dára wọ́n yìí lọ, ẹ pitú méjì tó dẹ́ pa, ẹ fi mọ̀ dára, ẹ dùn wá nú, ẹ fi hàn pé ọ̀kan náà ní gbogbo wa. Tí gbogbo ayé bá ń ṣe bí tí yìí ni tí ń sọ wọ́rọ̀ ẹ̀mí kan lẹ́ẹ̀kan ni, wallahi alazim, inú ó dùn, ìrẹ́pọ̀ wà láàrin wa, ìfọkànbalẹ̀ ó sì wà láàrin wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin.
Gbogbo ọ̀rọ̀ wọn yìí Ganiyu Ali Ta'ali. Àáfàá wa, à ń lọ bí àdúrà báyìí. A ṣàdúrà. Àmọ́ Alhaji Abdullahi Sọ́gbó, ẹ dìde, ẹ máa bọ̀ wá bí. Sáànù wa Barrister Abdulmumin Hanafi, wọ́n ti múra àti máa bọ̀ wá láti Àbújá ni wọ́n ní official assignment kan, wọ́n sì ránṣẹ́. Ọmọ ìyá wọn ni wọ́n ní kó wá dípò àkọ́wá sojú àwọn. Ẹ wá kí bàbá Barrister Abdulmumin Hanafi Sọ́gbó, tí bàbá wa Sọ́gbó SAN SAN. Alukuran àdúrà yóò máa lọ sọ́dọ̀ bàbá wa. Ẹ bá mú pilẹ̀ rẹ̀. Bàbá Sẹ́ríkì Màlámẹ́, àwọn ni wọ́n pilẹ̀, àwọn ni wọ́n ké Suratul Fatiha fún wa. Ọlọ́run àbẹ̀ọ́, a fi ìlú wa lé Ọlọ́run lọ́wọ́, a fi bàbá wa mufti àti gbogbo àwọn tá a pè yí, àfi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Mọ́sẹ̀ yìí ló pe ẹ̀yẹ fún wọn o, jẹ́ amọ̀lá làáfíà lò nílùú wa. Àmọ́ náà tè náà kan mọ jẹ́ ń gbèsè. Dr. Abdulrahman Kakuri, bàbá wa àgbà Sẹ́ríkì Màlámẹ́ ń sọ fún mi nísìnyí, wọ́n ní ẹ̀pín ṣàdúà kí gbogbo ayé ó sì ṣe àmín. Wọ́n ṣàdúà fún Sheikh Abdulgani Àbùtó, wọ́n sọ̀rọ̀ lérí Sheikh Abdulgani Àbùtó. Mo dúpẹ́ lérí fóònù yìí tó ń dúpẹ́ gbogbogbò. Ẹ ṣé o, Ọlọ́run kó bá wa san gbogbo kálukú lẹ́san rẹ̀, kó wá já wa náà láti bọ̀ tán dáadáa bó ṣe ṣe fàáfàá. Inna atainaka.
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Anakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Bismillah. Àwọn tí Kùránì bá ń bẹ lọ́wọ́ wa, mẹ́ta mẹ́ta mẹ́ta, àwọn tá a bá lẹ́nu Kùránì lọ́wọ́, Subhanaka Rabbana, pẹ̀lẹ́. Gufranaka Rabbana, Gufranaka Rabbana.
غفرانك ربنا، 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 غفرانك ربنا،
غفرانك ربنا.
غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا، غفرانك ربنا.
Ẹ dákun pẹ̀lú ìfarabalẹ̀ wa, Ọlọ́run jọ̀ọ́ jàre. Dá àlàáfíà padà sórílẹ̀-èdè wa o, nínú ilé wa, ládùúgbò wa, nínú ìlú wa, lórílẹ̀-èdè wa, gbogbo mùsùlùmí ayé. Ọlọ́run jẹ́ a máa gbégbé sí ayé àlàáfíà. Àwọn aṣáájú wa tí wọ́n ń darí wa, Ọlọ́run bá ṣamọ̀nà wọn, Ọlọ́run tọ́ wọn sọ́nà. Àwa náà tí wọ́n ń darí, Ọlọ́run ṣàánú àwa náà. Bàbá wa ọba lọ́rin àtàgbègbè rẹ̀, Ọlọ́run bá wọn múlùú lọ́wọ́. Àlùbáríkọ̀ ọ̀la aṣáájú ẹ̀dá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àfáà wa tẹ́ ń bẹ wájú Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn. Mọ̀lánà Sheikh Alim, bàbá wa Belgore, bàbá Àkókóró àti gbogbo wọn délẹ̀, bàbá wa àfáà àgbà, bàbá wa Alájí àgbà, bàbá wa Alájí àgbà lágége, bàbá wa àgbà lágége, Mọ̀lánà Sheikh Adam, bàbá wa lágbàjì, bàbá wa àgbárígidọ́mà, gbogbo àwọn bàbá bàbá, Ọlọ́run wọlá àyà Alukùránù yìí tà ń ṣe yìí, Ọlọ́run mọ́sà bá mójútó àyè wọn, àárín wọn pẹ̀lú Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Gbogbo ẹ̀yin ìyá wa, àwọn bàbá, Ọlọ́run ó jẹ́ ó dá fẹ́nì kọ̀ọ̀kan o. Bàbá wa mufti, àfihàn lọ́lọ́run lọ́wọ́. Bí Kùránù yìí bá ti débẹ̀, bàbá wa mufti, bàbá wa àgbà, bàbá wa àgbà, bàbá wa àgbà Oníkìjìpá, Ọlọ́run bá bukóre wọn, bá ṣàánú wọn. Àlùbáríkọ̀ọ́lá aṣáájú ẹ̀dá, pé yẹn bá ti ń dákọ̀ bàbá, kọ́ máa fi bàbá Oníkìjìpá lé. Ọlọ́run wọlá aṣẹ́ tí wọ́n ṣe síwájú ọlọ́kùn má ti lọlé, má lọlé, mọ́fà Nábì Muhammad bẹ̀ ọ́. Bàbá wa mufti, makrifóònù ọmọ lọ́dọ̀ wọn, má lọlé. Ọlọ́run ó jẹ́ ó dá fẹ́nìkọ̀ọ̀kan wa, oríire wa Ọlọ́run ò ní jó derí ibú. Àmín. Bàbá wa Gbàsálátì, bàbá wa Rúgbọ́n Pàkátà àti gbogbo àwọn ìkàn, Ọlọ́run wọlá àwọn lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà ní Sóró, ààyò ẹnìkan lẹ̀, bàbá Lálóore, bàbá ń kọ̀rọ̀, bàbá ń bá ní, bàbá àfọ̀jẹ́, gbogbo àwọn bàbá bàbá wọn, Ọlọ́run jọ dá fẹ́nìkọ̀ọ̀kan, ọmọjáyé wọn dàrú. Bàbá wa àgbà ní Bàtúrè, àáfàá wa bàbá ń Bàtúrè, Ọlọ́run bá mójútó gbogbo wọn, bá ṣàyè wọn láyè rọrùn. Bàbá wa àgbà Jánásì, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run ó kì í pẹ́, ẹ ṣé. Bàbá wa àgbà ìmáàmù àgbà, Ọlọ́run má bàyè wọn jẹ́. Bàbá àgbà ìmáàmù àgbà nímọ̀lẹ́, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Bàbá wa àgbà ní Gàmbàrí, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Àmín. Bàbá wa Jánásì, bàbá wa fa àrábàná, àmín, àmín. Bàbá wa Sàráfùdín ìmáàmù wa, àmín. Nísìnyí báyìí kútúbà ó tẹ̀lé, a máa wá lọ sí ọ̀dọ̀ bàbá wa mufti, a wà á farabalẹ̀ bá a ṣe wà ń náà ní ká wà. Dákun torí Ọlọ́run, mọ́ mú alukùránù yìí lọ lé. Àsọ bẹ́ẹ̀ níjó níyì pé àṣẹ̀ṣẹ̀ ṣe mẹ́ta míì ni, kódà ó sì wù wá pé kíwọ́ náà lówó ń bẹ̀, kémi náà lówó ń bẹ̀, kó wá já sí pé gbogbo wa lájọ ṣe é. Ọlọ́run ó jẹ́ alálùbáríkà. Tí ọba alukùránù bá ti délẹ̀ nísìnyí, wọ́n fi kútùbà rẹ̀ lé fún wa, wọ́n sì fi ń lé báyìí. Bàbá wa gba ṣé kí n gbé fọ́mọ kan? Àbí akébá tí a ní gíláàsì lọ́wọ́. Bismillahir Rahmanir Rahim. Allahumma arhamna bil Qur'an واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار. اللهم أصل لنا ديننا الذي هو عصمة أمورنا، وأصل لنا دنيانا التي فيها معاشنا، وأصل لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر. اللهم اجعل خير أمورنا آخرة، وخير أعمالنا خواتمة، وخير أيامنا يوم نلقاك فيه. اللهم إنا نسألك عيشة هنيئة وميتة سوية ومردا غير مخز ولا فادح. اللهم إنا نسألك خير المسألة وخير الدعاء وخير النجاح وخير العلم وخير العمل وخير الثواب وخير الحياة وخير الممات، وثبتنا وثقل موازيننا وحقق إيماننا وارفع درجاتنا وتقبل صلاتنا واغفر خطيئاتنا. ونسألك الأولى من الجنة. آمين. ونسألك الأولى من الجنة. اللهم إنا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والسلامة من كل إثم والغنيمة من كل بر والفوز بالجنة والنجاة من النار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم اقسم لنا من خشيتك ما تؤول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا بها جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا، ومتينا بأسمائنا وأبصارنا وقوتنا ما أحييتنا، واجعل الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا ولا آخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
Kúrò aláwọ̀ ẹ̀yọ̀ kan bá wọn lọ́dọ̀ mú kí àpá wa Idris Al-Fulani ìyá tó bàbá tó bí sàlẹ̀. Ọwọ́ afẹ́kọ́lọ̀ wọn dàkún kọ́ wọlé àjòkó yìí kó feríjì bàbá náà lábẹ́ ọ̀sàájì Muyideen Abidjan wọn jíṣẹ́ kúlù huwa Allah.
Wọ́n lọ sọmọ lọ sápò alájà àgbà.
Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ dákun ṣé afẹ́ pìrìsẹ́ǹtì ẹ dákun afẹ́.
نعم.
Àsàlátù ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Ẹ dákun ẹ máa gbé Al-Qur'an bọ̀. Khairul hadiyya Al-Qur'an. Al-Qur'an yìí ẹ dákun ẹ tí wọ́n máa bọ̀ wá. Ẹ tí wọ́n máa bọ̀ wá. Ẹ tí wọ́n máa bọ̀ wá.
Báyọ̀ pé àwọn náà ní Ansarul Islam. Gbogbo bàbá Ansarul Islam. Bàbá wa Àlàyé àgbà wà gbé fún bàbá wa mú kí Ọlọ́run ò ṣe é. Èyí tó ṣe èyí tó ṣe lókè ẹ̀yẹ fún yín. Bàbá ń gbé fún wa o. Bàbá wa àgbà, bàbá wa sẹ́kí máa làmẹ́rí lọ́kùnrin ó dùn mẹ́. Ẹ̀yọ̀ fún sọ Ọlọ́run jẹ̀mọ́. Inna hadha kana lakum jaza'an wa kana sa'yukum mashkura. Bàbá sọ́gbọ́ sáà, Aláàjì Abdullahi máa bọ̀, ẹ wá gbà á. Senior Advocate of Nigeria, Barrister Abdulmumin Hana Sọ́gbó, Allahu Akbar. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá yẹn ní Allahu Akbar. Dr. Kaduna. Náà. Wà á gba tí bàbá lọ sí àrùn. Àmàlẹ́ tó fi dákàlì wà bí. Lẹ́sìn. Ọ̀dà ọ̀dà ẹ̀ka ní ọ̀dà wà gbà. Inshallah.
الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. وهادية مني إليك يا رسول الله. Akí Ọlọ́run, aya Nabi wa Muhammad, àlékún yọ́nú Ọlọ́run àtánú ẹ̀ kọba Sheikh Ahmed Tijani, Maulana Sheikh Alhaj Ibrahim Niass, Sheikh Abu Bakr Siddiq Al-Miskin Billah, kọba bá wa sahibi wilayat al-kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Aluri, kọba bá wa Dr. Ala Mufti al-Kabir Marhum Fadilatu Sheikh Ahmaduddin Al-Adam. Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tá a dárúkọ tá a tọrọ fún, mo kí kalẹ̀ bàbá wa Alájí àgbà tòní akramakumullah, látara bàbá wa Àlífà am, Ọlọ́run mọ́sàjárí yín pẹ́ o, Ọlọ́run jẹ́ sàyí náà pẹ́, Ọlọ́run bá dúpẹ́ fún yín, ọlá nàbí wa Muhammad. Mo kí bàbá wa àgbà Sẹ́ríkì Málàmí akramakumullah, Ọlọ́run sábà dúpẹ́ fún yín. Mo kí bàbá wa ọba Àgbékú, Ọlọ́run bá dúró tì yín, àwọn bàbá wa tó lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo kí bàbá Ẹnjìnìá Kọ́lá, wọ́n á kí my Lord, our justice wa Abdulateef Kabadin Grand Card, Ọlọ́run bá dúró tì yín. Mo kí bàbá wa Jánásí àgbà, mo kí bàbá wa Sheikh Usman, wọ́n kí àwọn bàbá wa àgbà gẹ́gẹ́ bí alágbàjọ, Ọlọ́run bá dúró tì yín o. Ọ̀gá ẹsẹ̀ wa sẹ́wẹ̀lẹ̀ halika salati, wọ́n á kí àwọn pọ́ọ̀pù wa Prof Jimba, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Wọ́n kí gbogbo òjòkó ẹ̀yà àgbàlagbà. Wọ́n kẹ́ni wá rẹpísẹ́ǹtì bàbá wa San Sọ́gbó Ajiwa Isihak, gbogbo yìí mo kí torí àkókò ìrun tó ti wọlé ní ẹ̀dá kùtùrọ̀ lọ. Mo kí àwọn ẹ̀yà wa o, Ọlọ́run sábà pọ́n yín lé. Wọ́n á kí àwọn mísánà wa, bàbá wa yára, Ọlọ́run jẹ́ kẹ́ ṣe pẹ́ o. Gbogbo.
Bàbá bàbá jíìrì ọ̀gá wa fún àwọn gbogbo jàmáà, gbogbo yín mo kí. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ọlá Nábì wa Muhammad. Ẹbí ò ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Èdò mi bí yìí àti ìjókòó mi níbí, ọmọ wálé ni. Ọmọ wálé ni. Olóògbé máa ń pè ní kíní kan wá ní òfìlì àtòm. Bí a ò ní èròpá gbẹ́sẹ̀ méjì ní ti tó bí kábàárì bàbá tó bí màmá mi àti kábàárì ìyá tó bí màmá mi, àwọn méjì náà ni. Àmọ́ èèyàn máa ń sọ àná pọ̀ mọ́ òní. Nǹkan kan mo fíìlì níjòkó yìí. Lẹ́yìn Ọlọ́run nìkan tó jáso, nǹkan kan ò lè jáso. Ọlọ́run nìkan làṣọ tọ́ sí. Ètò máa fíìlì níjòkó yìí. Nígbà tí national ọ̀nà yìí jáde, tá a fẹ́ lọ gbà á, wọ́n á sọ̀rọ̀ pẹ̀lú bàbá Mudirul Markaz. Ẹ̀rọ àkàtúbà wíwẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àtúbà wíwẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ọba fi wọ́n láyà balẹ̀. Ó ṣàlékún àlàáfíà fún wọn. Ó fún wọn níjẹ̀jà lórí ọ̀tá. Ọlá Nàbí wa Muhammad. Wọ́n á sọ̀rọ̀ sí wọn gẹ́gẹ́ bí ìyọ̀dá pé ìyìn gbọ́dọ̀ kú lẹ́kọ̀ọ́ ìlú Àbújá láì sọ̀rọ̀ sí wọn pé akramakumullah. Ó yẹ kí n wá ní kí n tó máa lọ, àmọ́ gbogbo aná tá à ń fẹ́ fún yín ní àlékún àlàáfíà. Àtúbọ̀ rẹ̀ ìdààmú wọ́pọ̀. Àbá kí n kódà mi ò pè wọ́n torí pípé yẹn jọ mi bí ìdààmú yẹn láàmú tó ní máa ń já sí. Mo ṣe first message sí wọn ni wọ́n láti gbàyàdá pé kí n tó máa lọ. Bí àgbàlagbà dáadáa, bí ẹni rí, ẹni tẹ́ni rí bí, ẹni tí ó fẹ́ kí nǹkan rẹ̀ ó bàjẹ́. Nígbà wọn dá èsì padà fún mi, àwọn náà ti first message padà, ọ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni. Ọ̀rọ̀ ọ̀hún wọn jọ ohun ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ jí, àmọ́ táìmù tí wọ́n dá padà yẹn náà wọ́n mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni. Bí aago 8 àárọ̀ pé a mo rí gbólóhùn kan náà wá sọ ń bẹ̀, Ọlọ́run ó sì ní oyè tí ó mọ rí, oyè tá a lò pẹ́pẹ́pẹ́pẹ́ pé alibarikola la ilaha illallah. Sọ̀rọ̀ pé ẹgbẹ́ kan nù. Mo sọ pé mo fíìlì jòkó yìí, ẹgbẹ́ kejì lọ́wọ́ kùn yìí. Kò sí nǹkan kan lọ́rùn yìí tó ga jù àyè méjèèjì yẹn lọ mọ́ láyé ilé àfáà lí mi. Àwọn àfáà pọ̀ dáadáa, pọ̀ dáadáa ńlẹ̀ yìí. Àmọ́ Ọlọ́run máa ń sin kẹ́ ẹ̀. Nígbà ànábì Ọlọ́run náà pọ̀ 124,000 ní wọ́n. Kó tó ní ànábì ní ó dégbẹ́ ìmú ló sì gbẹ̀gbọ́n. Àyè yìí tí ń jẹ́ bàbá wa Alájí àgbà àti àyè bàbá wa àgbà lágége, bàbá wa Sheikh Adam. Ọlọ́run fún àwọn méjèèjì sọ Ìlọrin lóko tó dáa. Báwọn àfa wa ńláńlá láti pọ̀ bá a ti máa ń ka àwọn ọmọ kúkúrú ni, bí gọ́rẹ̀ ni, bàbá alábìdún ni, ní kọ́rọ̀ ni, wọ́n pọ̀. Bàbá Sàlátì ni, bàbá wa gòkè òbèrè. So bàbá wa àgbájúlò wọn ni, bàbá wa alágbàjì ni. Ọlọ́run fi àwọn àgbàlagbà méjèèjì ó fi pàdé wọn nílé. Wọ́n á fìlẹ̀ ẹ̀. Bàbá Mudiru Markaz sàdúà wọ́n yọnu. Bàbá wa Alájí àgbà náà tún sàdúà wọ́n yọnu. Ó yẹ pé tí Ọlọ́run ṣe fún wa yìí, oore ni o. Bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wọ́n ní la tusaki anfusakum.
Mani bá àti ẹ̀pẹ́ nìkan wà lé Ọlọ́run, àmọ́ sí ọwọ́ ẹlòmíì máa ń túmọ̀ pé wàlí ni. Níjọ́ tí wọ́n fún mi ní doctorate ní Port Harcourt, bàbá Sàkásà ọlọ́mọba ayá fi wọn àjọ lọ ni, àwọn èèyàn pọ̀ tá àjọ lọ àwọn Columbus University. Bá a ti wá gbà tán, àwa kú, àwa dé ibìkan àdúrà ní ká kírun. Bàbá Sàkásà wá bọ́ sẹ́gbẹ́ kan, wọ́n gbé kọ́ọ̀lù, wọ́n ti gbà tán. Bí wọ́n ti lórí fóònù náà pé kí ló dé? Àwọn bàbá dákẹ́. Allah Akbar. Ẹja máa lọ Port Harcourt láti débi. Mo máàkì ẹ̀ torí bàbá yẹn làkọ́kọ́ àáfàá tí wọ́n fún ní dọ́kítọ́rẹ́tì. Níjọ́ tí wọ́n wá ṣe mufti, tí bàbá ọba lọ́rin fún wa ní mufti, wọ́n náà wọn mufti, wọ́n pèpè wá sí. Mọ́ wá dé, àwọn màmá tó bí Ọlọ́run yá fi wọn wá kí àwọn alájà wọ́n sọ lọ kí bàbá yín nínú ètí débẹ̀ máa lọ náà dàpọ̀ tètè lọ kó tó jẹun gan máa lọ bá ń kí iná. Àwọn ẹbí tèmi nu lọ bá ń kí, lọ bá ń kí. Wọ́n ní lọ bẹ̀rẹ̀ nù, wá wà pẹ̀lú àwọn jẹ̀mọ́ àti wáìfù mi, àwa kí bàbá. Àwa kí bàbá tán, a fẹ́ máa lọ. Bàbá wa sì wá dé, wọ́n wá jáde, wọ́n wá dún báńkó ni. Àwa dó tì wọ́n, wọ́n wá ní ẹdú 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 ẹdú. Jọ́ mẹ́ẹ̀ẹ́dógún òní, jọ́ mẹ́ẹ̀ẹ́dógún òní, bí wọ́n ṣe wí nánu, wá sí wá sí láyè mi. Àyè mi tí máa ṣe wá sí, ọ wá sí wá sí ń bẹ̀, yín sì wá. Àyà mi wá já wá sí. Wọ́n wá délé, mo sọ fún àwọn màmá. Bàbá ní ká wá sí wá sí. Bàbá ní, màmá ní ṣe bí àwọn bàbá mi nu, ilé tèmi nu, ọ lọ bẹ. Màmá mi lọ́wọ́ sọ bẹ́ẹ̀ fún mi, ọ̀nà àwọn náà sì ṣe é dà. Wọ́n ń so gbogbo ẹ̀pọ̀ náà ni. Ilé kí ìpa àyè wọn ni. Ó tún lọ sí lókọ tí ilé yìí ti wá ilé wa yìí náà nù. Gbogbo ẹ̀ náà tí wọ́n ń wí kò yé ń tó. Àwa lè kó, wọn á dágbére fún gbogbo jàmá mi tọ̀. Wọ́n pè wá ń lọ ni a sì lọ. Ẹ wàá fẹ́ kó wù kankan nu jàmá tí ò ní tẹ̀lé mi. Àwa délẹ̀ yìí, ọkọ̀ tá a kó wọlé ńjọ́ náà yìí ti wà ní. Àwa dé, ibi tí mo ń lọ, nígbà tá a dé, mo wá kí bàbá. Nígbà tá a ti ń bọ̀ wá kí wọ́n lọlé, wọ́n fi sí aago 4 ìrọ̀lẹ́ báyìí. Àwa ń bọ̀ wá, àwọn Jamaatu Nasrul Islam wá ní mítìnì níjọ́hun. Gbogbo wọn pé sọ́dọ̀ bàbá wa, bàbá wa gírákàdé oríire ìbẹ́kún, bàbá wa àbàtà wọ́n wà ń bẹ̀. Mo wá kí bàbá kí n gba ẹ̀dá kí n tó máa bọ̀ wá nígbà ń bí. Wọ́n wá ní ì ń bọ̀ bí mo ṣe ṣàdéhùn, ì ń bọ̀ bí mo ṣe ṣàdéhùn. Wọ́n á wò pé ẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ṣàdéhùn dé aago tòṣìṣì. Abádébí. Wàláhì nígbà tó di after 6, bàbá yọ. Bí àgbà ṣe tó ń jọ náà, wọ́n yọ, wọ́n wà nínú mọ́tò, wọ́n wá ń bọ̀. Crowd yẹn pọ̀. Bí wọ́n bá bọ́lẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ló ṣe pọ̀ yìí, yóò dàkún wọ́n wà nínú mọ́tò bẹ́ẹ̀ o, wọ́n àṣàdúrà. Wọ́n tún wá padà wá lọ kí wọn. Mo wá ń wá ní ọpọlọ mi pé kí ni èyí tí ó ṣẹlẹ̀ yìí. Mo wá rí èsì ń fúnra pé kò sí ń tó ṣẹlẹ̀ tayọ yìí pé ìfinilọ́lẹ̀. Torí ń jọ tí wọ́n ń ṣèyàwó tí bàbá ṣe Ádámù wá bí fáwọn ọmọ. Bàbá ṣe Ádámù bọ́njọ́ náà, wọ́n pìtàn, wọ́n sọ̀rọ̀, wọ́n wá ń sọ bí ọ̀rọ̀ lọ́rin ṣe máa ń rí, báwọn àfáà ṣe ń take over.
Ẹni àgbá kan tí wọ́n fi mọ̀ pé wọ̀ làgbá kan sí Ádámù wá ń tọ̀ àbá aráàlú kàmẹ́rì ẹ̀yin làgbá kan ní ìsìn.
Allah.
Sí Ádámù wí bẹ́ẹ̀ jọ náà. Ẹni àwa ní àgbá kan àti gbogbo èmi sì ní kankan lára sí Kamali. Ẹnu ìlú yìí kò lé wọn lórí pé àáfàá ni wọn.
Allah.
Bẹ́ẹ̀ ni gbogbo ìlú sì kò lé wọn lórí pé bàbá sí Ádámù àáfàá ni wọn.
Allah.
Àwọn méjèèjì wọn gbé sáńpíọ̀ lọ́dọ̀ Ọlọ́run pé àáfàá ni wọn.
Allah.
Ẹni àwa ní àáfàá àgbà ọ̀hún tí a bá wo sí Kamali náà lọ́gbẹ̀yìn gbogbo àwọn àgbàlagbà wọn. Àwọn mi ò tún wọn lójú eré tọ́lọ̀ ni wọ́n lọ síwájú wọn. Bàbá sí Ádámù tó wọn lójú eré àwọn lọ síwájú wọn. Àwọn ṣẹ́kù. Kí ọmọ kékeré kan kó wá jáde lórí fíìdì wọn. Irú àgbàlagbà wọn ló lè sọ fáwọn èèyàn pé òpùrọ́ ni o, irọ́ ni pa, òpìdán ni, tí gbogbo ayé ó sì gbà bẹ́ẹ̀ kódà bí tọ́lọ́wọ́ ọ̀sẹ̀.
Allah. Allah.
Àwọn ọ̀wá ṣe yìí nì. Ẹni tí wọ́n wá ṣe ni pé ń fi ọlọ́lẹ̀ tó lọ kí wọ́n fojú sí ọlá yìí pé àáfàá ni ọ.
Allah. Rahmatullahi alayhi.
Òun ní àkọ́kọ́ ìjọ tí ń wọ bí tí ó jẹ́ jòkó báyìí. Ìpè ẹlẹ́ẹ̀kejì ni bàbá náà wá pè lónìí yìí. Tó wá gbé bí bàbá tàná ṣe pèpè tá a dáhùn tálùbáríkà wọ̀, bàbá tòní náà tó wá pè wá.
Allah.
Ó fi hàn yí pé ọpẹ́ la bá ń bẹ̀.
Alhamdulillah.
Ìpèpè mi kò sí nǹkan tí ń já sí, kò sì sí tí ń tú, ń tú wà fáwọn ni
Ayyadakum Allah.
àti wádà.
Allah.
Wọ́n á dúpẹ́
Alhamdulillah.
àsọ́tàn fún owó jíjẹ́ nìkan bá al-Markaziyyin. Ẹjọ́ tí lẹ́tà lọ bá Bilikis, wọ́n ló pa àwọn tiẹ̀ náà ní fóun gba lẹ́tà kan o. Nígbà tí pèpè yìí wáyé, mo pe Raisul Kaaba àtàyà pé mo ní mo gba ìpè lọ́dọ̀ bàbá wa Alhaji Àgbà fún ìjọ Jímọ̀ fún àdúrà tí wọ́n fẹ́ ṣe. Tí wọ́n láwọn get back to me. Nígbà wọn get back to me, wọ́n á rán bàbá Professor Bidmus. Professor Bidmus wá ní à èmi láti pè yí òun kọ́ látakò ọ̀kan náà ní já sí. Àwọn rí wọ́n síwájú látara yìí pé wọ́n rí dáadáa ní nǹkan ìlú tí wọ́n sì gbọ́dọ̀ gbégbésẹ̀ lórí ẹ̀. Àwọn náà sì làgbà tí wọ́n bá gbégbésẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run, ètà lọ ni tá a sì dáhùn tó bu àná ọjọ́ lọ ni. So Ọlọ́run dúpẹ́ fún yín bàbá.
Àmín.
Bàbá wa Professor Jimba àti bàbá wa Yára, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ bàbá wa Professor Baki ni màá fi ká ọ̀rọ̀ náà lẹ̀. Níjọ́ tí national ọ̀nà jáde tó wá díjọ́ kejì níbi 6:30 to 7, bàbá Professor Baki wá pè mí. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó ní weight. Wọ́n ní sẹ̀sẹ̀ wọn ní akarakulá ẹkọ́ oríire. Wọ́n wá ní Islam àti lọ́gàtò làrọ̀bíyà yóò dúpẹ́ fún ọ.
Allah.
Ẹgbẹ́ tó wá pé Islam lọ́gàtò làrọ̀bíyà yìí náà ní ọ̀nà tó wà lérí ẹ̀, tó wá gbà wọn tí wọ́n rìn ìnà míì lóníwèé tí wọ́n wọ́n náà wọn tí wọ́n fi wá rántí Islam, wọ́n rántí kéwú kéwú fi wá dé ibi tó dé nì, yóò dúpẹ́ fún ọ.
Allah.
Ẹnjọ́ táwọn bàbá yìí da gbogbo àsílẹ̀ kéwú, ní tí ń tà ńjọ́ náà ìwé ni, ìwé ni. Àwọn ẹ̀yà tí wọ́n sì bí gbogbo wa, àwọn ẹ̀yà múmi ni wọ́n sọ̀pọ́tì wọn pé bí ọkọ mi bá ń lọ ní lọ. Kéèpá àwọn náà rádìí dájú kan lé ní tí wọ́n ṣe ni o, lé wọ́n kàrí tí wọ́n rí ni pé abọ́lọ̀ ń ṣòwò.
Allah.
Bí ẹ bá bọ́lọ̀ ń ṣòwò kúkú ní pàdánù, kọ́lọ́hun tó máa wá pè wọn. Bàbá wa Sheikh Adam radiyallahu ta'ala anhu,
Ta'ala anhu.
ẹjọ́ wọn ń sàlẹ́jì bàbá yìí pé wọn ò fìwé kún kéwú. Kéwú nìkan tó ẹgbẹ́ dání ìtọ́ bá dọjọ́ ọ̀la yóò waste o.
Bàbá ní wọ́n máa kọ́ kò lè waste Ọlọ́run mi dá mi lójú.
Allah.
Tó bá yẹ pé Al-Qur'ani òun ní bá pàṣẹ gbogbo nǹkan ká ẹgbẹ́ ní tó wá ká Al-Qur'ani lójú ọ̀wá tì ojú òní tì wọ́n.
Allah.
Ẹ ń pé bí wọ́n bá ń ké tí wọ́n èèmọ́ tí wọ́n èsè tí wọ́n bá ké tán ní tí wọ́n fi ṣe yóò dì.
Allah.
Ó ṣe déédéé tí bàbá Alájí àgbà náà sọ. Ọlọ́run kọ́ láàní àwọn bàbá yìí tí wọ́n ṣiṣẹ́ yìí lẹ̀. Àwọn ò ní fàárí kankan kọjá wọn. Kódà lórí kan tayọ orí wọn. A ní dàgbàsókè kan tó tayọ ìdàgbàsókè wọn. Ní tí wọ́n ti ṣe é lẹ̀ náà ní táǹkà mi sí. La jadidu fil alam bal yujaddid.
Hayyakum Allah.
Bàbá wa Alájí àgbà ló ṣe gbogbo ọdún àlà ọ̀nà yìí lẹ̀ àti bàbá sí Adam ọlọ́mọba wa kẹ́ wọn.
Ọlọ́run bá kọ́ wọn.
Mo dúpẹ́ púpọ̀ fún bàbá wa Alájí àgbà tó ní àgbogbo àwọn èèyàn wa, ọlọ́mọba wa dúpẹ́ fún yín.
Ọlọ́run bá dúpẹ́.
Àyè yín àyè mọ́lẹ̀ ni ọlọ́mọsọ ọdún kún o, ọlọ́mọjọ parẹ́ gbogbo ń tà sí ọlọ́mọsàgbà.
Ọlọ́run sọ lókè. Ọlọ́run jọ parẹ́. Ìwọ̀n bá sọ.
Sàrà Alukurani kékeré ẹ dákun. Sàrà Alukurani tèmi 500,000.
Bàbá wa lọ́jọ́ àgbà kúrò náà pẹ̀lú bísímìlá.
Bàbá ṣe Adam tó ńlá pẹ̀lú bisimilahi.
Àpapọ̀ àgbà kúrò náà pẹ̀lú bísímìlá Ọlọ́run láàrẹ̀ bá wọn.
Bàbá Alájí àgbà tó ní Ayatul Kursi.
Alájọ́ àgbà pẹ̀lú ẹ̀rọ kùrùsì.
Bàbá Ẹgbẹ́ Málàbí iná ààbò.
Bàbá Mùdírù Markaz.
Bàbá Mudir Markaz.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Qul la
Bàbá Imam Badala.
Tó fún bàbá wa tí bàbá tó fún wa bàbá Zakasadi Bàbá olónàgbà.
Gómìnà wa. Àti àwọn tó fún wa. Àti bàbá Zakasadi. Bàbá Olóògbà.
Yá pẹ̀lú sílẹ̀.
Olúwa lọ́wọ́ ti lọ́mọdé bá wa.
Bàbá wọn kí pa yá pẹ̀lú sílẹ̀.
Bàbá Oníkìtìpá. Olúwa lọ́wọ́ ti lọ́mọdé bá wa.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Salatu ala nabiyil karim. Bàbá wa mú sí wọ́n nínú owó sàárà Àlùkùránì tá a ṣe yìí ₦500,000. Ọlọ́run kọjọ ọjà rẹ kọjá fún ọlọ́run máa ṣàlékún dáadáa jù báyìí lọ fún yín. Bàbá wa àlàyé àgbà ní ọ̀nà àgbò ìgbàlẹ̀ alọ́wájú wọn.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. Ọlọ́run ọba ọlọ́run ọba tó ní ayé, tó ní gbogbo nǹkan, ọba tí ò sí nìyẹn, àdúpẹ́ fún ọ, ayọ̀ àgbàdúrà ni ó máa sọ gbogbo nǹkan. Oore tó gbé fún wa yìí, Ọlọ́run má padà sí kalẹ̀, má jẹ́ ọjọ́ kalẹ̀, má jẹ́ ọjọ́ báyìí lọ, Ọlọ́run má padà lẹ́yìn wa, Ọlọ́run má padà lẹ́yìn wa. Ọlọ́run kó ṣàánú àwọn gbogbo àwa náà tá a wá ṣe ayẹyẹ yìí, mọ́tàjì ó bá wa láyọ̀. Àdúrà tí a ṣe sí ìlú gbogbo Nàìjíríà, Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run kó wá wọlá lórí kó kún ìmọ̀ wa, kó má padà lẹ́yìn wa, kó ṣe tí màá ń fẹ́, kó gba tá à ń fẹ́, kó jẹ́ ó dáa fún wa kalẹ̀. Gbogbo àwa tá a wá bí lónìí, Ọlọ́run mọ́tàjì kálukú lókun. Ọlá iwájú Ọlọ́run tó ń bọ̀. Ọlá bismillahi rahmani rahim. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار. يا الله، يا غفار، يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على